We are saying Yorùbá Nation. One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún. Ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo. Ológo ni Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún. Àkátá tó so wá pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan. Níṣe ni wọ́n so wá pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ́ran kan fẹ́ lù kan pa. Àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń ná. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rèrè, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Lára wọn ni wọ́n mọ̀ wọ́n mọ̀ bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Ilẹ̀jẹ̀ Ìgbòho tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò ṣe one nation mọ́, a padà sílé sí Yorùbá nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Bá dẹrù Fúlàní ẹ ti dáràn, wọ́n á pa kísà sí gbogbo yín o. Ìmáàmù ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, ẹlẹ́sìn mìíràn ń kígbe Yorùbá Nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́ torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí wọ́n lè yín wọgbó. Àgbà tí ó kẹ́hùn sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. Yorùbá Nation ni kò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Bàbá Pòfẹ́sọ̀ Akíntóyè o kò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Bàbá Adéníran owó kò má ní lulẹ̀ o.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Sunday Ìgbòho owó kò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Màmá Dúpẹ́ Onítìrí ẹ kò.
Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Kó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé. Owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún mo fẹ́ kẹ́ mọ́ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Sásò òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọsim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Ọmọsim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Ojúlala kan fi sọrí Yorùbá, ẹ fura, mò ń bọ̀. Ẹ kúlé, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV káàkiri àgbáńlá ayé, níbikíbi tẹ́ ẹ ti ń wò mí ní apá òkè lọ́hùn-ún lórí àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà, bẹ̀rẹ̀ láti north ẹ̀ títí tó fi dé ìsàlẹ̀ ń bí. Mo kí gbogbo yín, gbogbo ẹ̀yin ti Europe, mo kí yín o. Ẹ̀yin ti Asia, mo kí yín. Ẹ̀yin ti Australia, mo kí yín o. Mo kí ẹ̀yin ti African continent. Mo sọ pé ẹ kú dédé àsìkò yìí. Ọmọlúkà yín ló kí yín. Ẹ máa kú lé o, ò káàbọ̀ o. Táwa bá rí, a máa pariwo ni. Mo sọ fún yín, mo ní kẹ́ ẹ wà vigilant. Ojúlala kan fi sọrí, mo ní wàhálà ń bọ̀, ó ti ń délẹ̀ sí i. Màá tún fún yín àwọn ibi tí nǹkan ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí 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 lọ́wọ́lọ́wọ́ báyìí tó dẹ̀ ń pè wá tán sọ fún wa. Màá tún tún fún yín. Ẹ farabalẹ̀ pẹ̀lú mi. Mo ti sọ fún yín, tó bá délẹ̀ kò ní kàn mí nìkan, gbogbo wa náà lájọ kàn. Òun mo ṣe ń tẹnu mọ́ solution tó wà ń bẹ̀ tá a ṣe ń sọ ní gbogbo ìgbà. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n gbé yẹn sẹ́gbẹ̀ẹ́, jẹ́ ká kọ́kọ́ lọ síbi ọ̀rọ̀ àwọn nǹkan tó wà nílẹ̀. Mo ṣàlàyé fún yín ṣíṣe olóyè Sunday ọmọ Adéyẹmọ yàṣẹ kágbá òkú ìyá wọn tá a fẹ́ ṣe. Ẹ ò lẹ́nìí, Ọmọlúkà ṣe ìpàdé pẹ̀lú gbogbo àwọn ajìjàǹgbara l'Ondo State rẹ́rẹ́rún níbẹ̀. Ẹ mo ṣàlàyé fún yín wípé ìwọ tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́ ra aṣọ yìí, á pín fáwọn tá lò ó, á fún wọn. Àwọn míì fẹ́ láti ní, ṣùgbọ́n wọn ò lówó ẹ̀. Afẹ́káṣọ yẹn gba everywhere. Kọ́ máa bẹ̀rẹ̀ pé ẹ aṣọ òkú ìyá Sunday Igboho, aṣọ òkú ìyá Sunday Igboho. Ìta fẹ́ òun nìyẹn. Mo bá jẹ́ kí wá fún yín láwọn fídíò bá ṣe pín lónìí. Ẹ rí i pé rẹ́rẹ́ rún ẹ o, ẹ rí i pé kí ni o, rẹ́rẹ́ rún, rẹ́rẹ́ ṣe kí ni o, rẹ́rẹ́ rún, rẹ́rẹ́ rún. Ẹ kọ́kọ́ wo eléyìí.
Ó dọbẹ̀. Ìgbòho yá. Ìgbòho yá. A bá ti pín fún yín tán, ẹ nà sókè kí gbogbo àwọn ọmọ Yorùbá rí o. Ìgbòho yá.
1 minute.
Bàbá ti pín aṣọ yẹn tán, à ń ṣòrí ọ̀fẹ́, à ń lọ nìyẹn, pàdé parí. Ẹ̀yin tẹ́ bá máa bá wa lọ ní kẹ́ ẹ gbà o.
Tó o bá ní lọ, má gbà sọ.
Má gbà o.
Kó má lọ para lọ nínú o.
Èèyàn méjì pé ló sanwó fún gbogbo àtẹni ẹ gbowó yín padà. Ẹ gbowó yín padà náà. Ayé yìí ní kẹ́ ẹ dòkó o.
Sit on your ayé.
Nígbà tí mi ò ní gbàgbọ́.
Tó o bá ní lọ, má gbà sọ o.
Àbí ọ̀gá.
Lọ mọ́ gbà sọ o. Ṣàìnà Ṣàìnà má ṣe bó ṣe tó.
Ẹni tí ò lọ tó gba aṣọ èpè ájà.
Èpè ajá o.
Ṣàìná má sọ̀rọ̀.
Ó má lọ di pé ara bẹ̀rẹ̀ sí lọ ń yẹ́lò ní ìlú bá ti wọṣọ sọ́run o. Tó bá ti lọ, wọ́n bá sọ o.
Bẹ́ẹ̀ ṣe ń ta, ẹ má kúrò láyè yín o, ẹ jọ̀ọ́, ẹ má kúrò láyè yín.
Àwa báyìí 100% guarantee wà ń dé Ìgbòho tán.
Ẹ máa wò bẹ́ẹ̀ yẹn o.
Ikú ò lè pa wá. Àti Ọlọ́run gan ti sáyẹn láti January. Ikú ò lè pa wá torí Ọlọ́run ti sáyẹn. Mo lọ ṣọ́ọ̀ṣì lọ́jà sínú mo màdúrà tí mo gbà.
Ṣe mo ti sọ pé kò ní tó. Ẹ jọ, ìwọ tó bá ti gbà jòkó sáyè ẹ, ẹni pé mò ń bẹ̀ ni jòkó sí àyè ẹ.
Ẹ̀yin tó ń dọ́ ẹ̀ létí rí báyìí.
Ẹ wá wo paríparí ẹ̀ yìí ká wá bẹ̀rẹ̀ ètò.
Ẹni ògbó pín o. Kò dẹ̀ tí ì kárí. Tẹ́sọ́jú mi. Kò tí ì kárí o. Ìgbòho. Ìgbòho. Tẹ́sọ́jú àwọn bàbá mi, àwọn bàbá wọn ò tí ì rí o. Àwọn ò lè bàbá mẹ́rin. So ẹ túbọ̀ ràn wá lọ́wọ́ o. Àwọn kò sí tó burú bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Ẹ̀yin Oǹdó, ẹ máa retí tí a máa send ẹ̀. Ẹ̀yin Ìkálẹ̀, ẹ máa retí a máa send ẹ̀. Ẹ̀yin Àkókó, ẹ máa send sí yín náà. Ìdánrè a máa fún yín. So tí ì rí gbà wọ́n pọ̀ ọwọ́ ọ̀sẹ́, àwọn tí ò tí ì rí a máa fi ránṣẹ́. Ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ ni pé kọ́ bá fún wa ní o, mi ò ní jẹ́ gbèsè o. Sábà fún wa eléyìí táwọn rà fún wa yìí, mo rí pé mo tún lè fi mọ́ bí mo ṣe ra díẹ̀ mọ́. Tọ́ bá send tí bá gbé kò tó tábà lọ́wọ́ àmọ́ fúnra mọ́ ká lè fún àwọn tó yẹ ká fún. Kódà bá.
Yáà, bó ṣe rí nìyẹn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ olóríire, mo sọ fún yín, Sunday Ìgbòho, Ìgbòho òòṣà, ọ̀rẹ́ ìran ọmọ Yorùbá ni, olóore wa ni. A gbọ́dọ̀ celebrate màmá yẹn tó lọ yẹn torí pé kí ni, ìyá gbogbo Yorùbá ni. Aṣọ yẹn la ti ń há yẹn, yín tẹ́ ẹ ti rà, ẹ ti mọ̀, ẹ rà sí àwọn tó nídìí sì pọ̀ tá a máa fún ẹ̀yin kan máa. Ìgbòho, mo sọ fún ẹ, máa gbàlejò gbogbo ìlú Ìgbòho, ẹ máa gba, kí ni mo pè é, àlejò. Eléyìí tẹ́ pè ní tèmi gan, mo ti pín gbogbo ẹ̀ mọ́ra. Ẹ o, àwọn màmá kan wà nílọrin, mo ti send sí màmá yẹn, a send sáwọn bàbá wa kan nílẹ̀ Olújì, àwọn náà nílò. So kí ṣe pé èèyàn náà ló lágbára, ó wù wọ́n láti rà á, kò ló nífẹ̀ẹ́ Sunday Igboho, kò sẹ́ni tí ò nífẹ̀ẹ́, ṣùgbọ́n owó ni ò sí. Ẹyọ kan báyìí gànkan ní báyìí, ọ̀pá 12 ló wà nú ẹ̀. Gbogbo eléyìí tẹ́ rí pé mo pín, tẹ́ wo fídíò ẹ̀ yẹn, ọ̀pá 12 yẹn la pín sọ́nà mẹ́ta mẹ́ta, àfi ọ̀pá mẹ́rin mẹ́rin, òun lẹ́ni kọ̀ọ̀kan gbà lọ yẹn, ọ̀pá mẹ́rin mẹ́rin. So very simple, very easy. Ọlọ́run bá gbà fún ẹ, tó bá ra bale ẹ̀ kan fún wa, that is 100 látọ̀dọ̀ tiwa, that is 60,000. Ẹ sorry, mo ní 100. Bale 10 tó bá rà fún wa, that is ọ̀pá méjìlá méjìlá mẹ́wàá ẹ̀ tó bá rà fún wa, that is 60,000. Owó tí ń bí ní owó tí ò tó nǹkan kan. So Ọlọ́run á gbọ́wọ́ gbogbo yín sókè. Ẹ ṣé, mo dúpẹ́ jáde. Ẹ já kọjá sórí ètò. Rédíò náà rèé, rédíò Yorùbá Nation, ó ti wà ńlẹ̀. Ẹni pé iye tí mo kó wá lánàá ló sì wà ń bí. Ẹ béèrè fún ni o, ẹ béèrè fún, ó wà ńlẹ̀ bìbà ní tètè béèrè tiẹ̀, àfẹ́ waste time. Jẹ́ ká kọjá sórí ètò. Ọmọ Yorùbá, mo sọ fún wa, mo ní ẹ kíyè sára, mo ní wàhálà ń bọ̀. Tẹ́mi bá sọ̀rọ̀ fún yín, mi ò kàn sàsọdùn. In tí mo gbọ́, in tí mo rí ni mo sọ fún yín.
Bàbá tí ó request fún rédíò lánàá, mo mọ̀ pé ó máa wọlé. Tó bá ti wọlé sí, màá get ẹ̀. So Ọlọ́run ti fún lórí ọ̀fẹ́. Àwọn bàbá wa kan ti sanwó márùn kan fún wa pé ká bá wa pín, ká bá wọn pín fáwọn tí wọ́n fẹ́ rà tí wọn ò ní. Bọ̀bọ́ yẹn ti gba ìkan nínú ẹ̀. Eléyìí tó kù náà ti lólúwa ó láwọn tá a fẹ́ fún, tá a ti promise náà bíi tiẹ̀. Ṣùgbọ́n ojú gbogbo yín ni mo ṣe promise ẹ̀ ní rédíò kan lánàá. Tó bá ti wọlé sí, tó comment, màá sọ fún èmi àti àjọ sọ̀rọ̀, àgbà kan nínú rédíò yẹn. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Now, mo sọ fún yín, mo ní wàhálà ń bọ̀ o. Ọlọ́run ò ní jẹ́ kí wàhálà yà sí ilé ayé. Kó wù mí kí n máa dárúkọ, but mi ò lè máa rí pé wàhálà ń bọ̀ kí wàá máa tàn yín pé peace dey come. Kò sí tó jọ bẹ́ẹ̀. Màá sòótọ́ fún yín. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, mo ń gbọ́ àwọn information, mo ń gbọ́ àwọn information kan tó ń tó mi lọ́wọ́ yìí pé àwọn Fúlàní kan ń wọlé Yorùbá lọ́wọ́lọ́wọ́ ní ọ̀nà Ṣakí. Kódà mo gbọ́ pé wọ́n náà ti attack, wọ́n ti attack, tí ìjà yẹn ti ń lọ níbẹ̀ lákọlákọ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹnìkan wá pè mí lánàá, ọ̀gá lẹ́ni tí mò ń sọ fún yín, ọ̀gá ló jẹ́ nínú iṣẹ́ kan tí mi ìfẹ́ fi gbàgbọ́ ẹnu sọ, because tá a bá ti ń sọ jù, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa fẹ́ máa track account mi, wọ́n á fẹ́ máa track orúkọ, torí wọ́n fẹ́ mọ ẹni yẹn tí àṣírí yẹn ń jáde lọ́dọ̀ ẹ̀. Ọjọ́ tàṣírí tú sọ́wọ́ mi pé ọ̀gá sójà kan ló mú òru tó lọ ń ta àwọn ọmọ Yorùbá, òun láta tó bá ti kó ìbọn síta pé kán lọ fi kojú Boko Haram. The same ẹni tó kó ìbọn síta, ó lóye tó bá ti kó ìbọn, ó lè jẹ́ ìbọn 40 náà approve, òun ló wà ní charge, ó dẹ̀ jọmọ Fúlàní, òun ló máa approve. Tó bá ti approve oye ìbọn yẹn, òun lá kó ìbọn yẹn jáde fún wọn, òun lá fi ọta ìbọn, òun lá fi sínú ẹ̀. Ó lóye ọta ìbọn tó gbọ́dọ̀ fi sínú eléyìí tó yìnbọn pè ní magazine tó gbọ́dọ̀ wà nínú ìbọn kankan tẹ̀ láwọn tó lọ operation. Tó bá ti kó fún wọn, ìbílẹ̀ tó bá ti disseminate ẹ̀ tó ti lọ, á gbé fóònù ẹ̀, á pe ọ̀gá àwọn Boko Haram tó fẹ́ lọ bá, á ní oye ìbọn báyìí mo fún ọ, oye ọta báyìí ló wà nínú ẹ̀, ẹ make sure pé wọ́n yìn tán kẹ́ kọjú sí wọn. Àwọn yẹn náà ò ní mọ kankan, wọ́n á lọ síbi tán ti ń ṣe nǹkan. Táwọn náà bá ti ṣe gbúrú gbúrú gbúrú, wọ́n á ti yin gbogbo bullet tó ń kó fún wọn, wọ́n á ti yìn tán. Àwọn kí là ń wí, wọ́n á wá jáde láti gbogbo wọn, bo gbogbo wọn, wọ́n á pa wọ́n dànù. Àwọn ọmọ Yorùbá tó kú nínú ìjà ọ̀rọ̀ Boko Haram kì í ṣe kékeré. Wọn ò ní kọ́mọ tí wọ́n lọ́bẹ̀ torí para wọn làwọn jẹ́. Ọmọ Yorùbá náà máa kó síbẹ̀, ẹ̀dẹ̀lẹ̀ ń lọ sójà, wọ́n wá pa yín dànù. Jẹ́ máa bọ́rọ̀ mi lọ. As I'm speaking with you, information kan tó tó mi lọ́wọ́. Ṣé mo pé mò ń sọ fún yín báyìí báyìí, mo ní wàhálà ń ṣẹlẹ̀ báyìí ní Ṣakí area yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, táwọn Fúlàní tí wọ́n attack wọn. Inú màmá mi kan dùn, ó ní bó ṣe yẹ kó máa attack wọn nìyẹn. Òótọ́ ni, ṣùgbọ́n àwọn aláìmọ̀ kan, àwọn aláìṣẹ̀, àwọn kan ló ń jẹ ìyà yẹn jù, àwọn ló ń jẹ ìyà yẹn jù. Information yẹn tó wà lọ́wọ́ pé ẹ̀yin Èkìtì, mo ti sọ fún yín right now, ẹ tètè di ọjà yẹn di àmùrè. Èkìtì State, ọ̀nà méjìlá gbọ́ pé wọ́n náà ti ń prepare bọ̀ tó fẹ́ fi wọlé sékìtì. Ẹni yẹn sọ fún mi categorically pé plan wọn pé Ọ̀tún, tí Ọ̀tún náà ń pè bẹ̀, ìlú tó wà ní ìparí tó fi máa wọlé sí Kwara. Kí lorúkọ ìlú yìí? Màá rántí orúkọ ìlú yẹn. Tó bá ti kúrò ní ìlú tí mò ń sọ yìí, ìlú yẹn wà lára Èkìtì. Tó bá ti kúrò ní ìlú náà, ẹ máa bọ́ sí Kwara State. Ẹ̀yin tẹ́ bá rántí orúkọ ibẹ̀ náà fẹ́ gbà wọlé, ẹni yẹn mi ọkàn mi ti fò ó. Ẹni yẹn sọ categorically pé ibẹ̀ náà fẹ́ gbà wọlé, wọ́n dẹ̀ fẹ́ attack náà fẹ́ wá ṣe. Ṣe mọ̀, nínú òótọ́, nínú irọ́, a ṣàmọ̀ rí díẹ̀díẹ̀ tá a máa dì mú. Ẹ̀yin Èkìtì, ẹ múra. Wọ́n ní ìgbọràn ó sàn ju ẹbọ rírú lọ. Èmi ti sọ eléyìí báyìí torí pé mo gbọ́, mo ti gbé jáde. Ẹ̀yin bàbá Èkìtì, tẹ́ bá wo fídíò mi, mo tún máa message yín. Ó ṣe ń dọ́wọ́ mi ní yàjóyàjó ni. Ẹ wá láwọn tẹ́ bá lè pè, bójọba, bó jẹ́ jòyè, bó jẹ́ àwọn ọ̀dọ́, ẹ jẹ́ kán fi ojú sọ́nà, because tó o bá sọ fún gọ́ọ̀mẹ̀ntì, wọ́n á ní eléyìí kan sọ̀rọ̀ ni, wọ́n á ní kó gbẹnu ẹ̀ lọ. Òun ló mú mi rántí ọjọ́ kìíní àná nígbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò tó sọ fún ẹ pé ISWAP fẹ́ wọlé Yorùbá. Kí ni Yorùbá ṣe sí? Yorùbá ò ṣe anything. Ọba ò sọ̀rọ̀, ìjòyè ò sọ̀rọ̀, olóṣèlú ò sọ̀rọ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n attack ìran ọmọ Yorùbá. Àtọ̀tún àtòsì ni attack gbà wọlé. Eléyìí tún ti ń bọ̀, mo tún ti gbọ́ fírífírí ẹ̀. Mo sọ o, Tó bá wù yín kẹ́ ẹ tún gbọ́. Bẹ́ẹ̀ sọ fún ìjọba, ìjọba ò ní dáhùn. Ṣùgbọ́n àwọn tó bá yẹ kẹ́ ẹ tún sọ fún, wọ́n ní igi gangan mọ́ gún mi lójú, àtòkèrè láti ń wò ó. Mo sọ eléyìí fún yín kẹ́ ẹ yá tètè gbọ́. Now, another place ọ̀nà tún plan àti gbà wọ́n dá mi mọ orúkọ ibi tí bẹ́ẹ̀ ń jẹ́ bọ̀. Wọ́n ní ara Ìlọrin náà máa gbà wọlé síbẹ̀ bọ̀. Tán bá gbàbẹ̀, wọ́n lọ́nà yẹn já sí Ọ̀ṣun State, ó wá wọlé sí Èkìtì padà. Ẹnì yẹn sọ categorically pé wọ́n tún ibẹ̀ wà lára wọn plan tán fẹ́ gbà. Mi ò mórúkọ ọbẹ̀ yẹn. Tán bá gba ibẹ̀, torí orí fóònù láti sọ̀rọ̀, tán bá gba ọ̀nà yẹn láti Kwara, ó máa wọ Ọ̀ṣun. Then ọ̀nà yẹn wọ́n ló tún wá níbi tó gbà tó tún fi padà sínú Èkìtì. Mi ò mọ̀, mi gbà bẹ̀ rí, ṣùgbọ́n mò ń sọ fún yín ni, ẹ̀yin Ọ̀ṣun, ẹ̀yin Èkìtì, tẹ́ ẹ bá ń retí ìjọba bọ́ǹbà yẹn 50 lẹ́nìí, kò sí nǹkan tí ìjọba fẹ́ ṣe. Wọ́n á sọ pé ẹ pẹ̀lẹ́, wọ́n á náà bá yín kẹ́dùn. As at, was it yesterday, wọ́n sì pààyàn 51 ní Kaduna. Kí ni ìjọba fẹ́ ṣe? Kò sí nǹkan tán ṣe. Ṣé wọ́n arrest àwọn tó pa wọ́n? Wọn ò ní arrest wọn, kò sí nǹkan tí wọ́n á ṣe. Wọ́n á náà bá wọn kẹ́dùn, wọ́n sympathize pẹ̀lú wọn, ó parí. Àwọn tí wọ́n dẹ̀ pa, ó parí fún wọn náà nìyẹn. Tí wọ́n gbé wọ́n fọmọ́lẹ̀, wọ́n fàyà lẹ̀ o, wọ́n fẹ́ bí ilẹ̀ ẹ̀mí tó bá jóbìnrin inú wọn, afọkọ́lẹ̀, àfàwọn ọmọ lẹ̀. So àwa máa sọ reason tá a ṣe ń sọ gbogbo eléyìí ni wípé ǹjọ́ yẹ kí irú nǹkan bí eléyìí tiẹ̀ máa ṣẹlẹ̀ láwùjọ? A government that cannot provide proper security fún àwọn èèyàn ẹ̀, tí ò lè provide proper security, ṣé irú gọ́ọ̀mẹ̀ntì yẹn la fẹ́ máa pè níjọba? A lè pè wọ́n níjọba. Ìdí ni wípé bí a ṣe wà yìí, nǹkan àkọ́kọ́ tó yẹ kí ìjọba ṣe fún wa òun ni security tó dájú. Gbogbo àwọn tó ń sá lọ sókè òkun, kò sí nǹkan tán torí ẹ̀ lọ bẹ̀ ju nǹkan méjì lọ. Àwọn tó ń jápa kúrò Nàìjíríà lọ sí Amẹ́ríkà, lọ Canada, lọ everywhere, nítorí kí náà ṣe ń jápa? Nǹkan méjì ni. Àkọ́kọ́, security tó dájú. Ìkejì ẹ̀ òun ni welfare. Ìjọba gbọ́ bùkátà aráàlú, wọ́n gbé ọ̀rọ̀ aráàlú, wọ́n gbé sórí ní, wọn ò fi ṣeré. Ìjọba ó gbé báyìí rù ni. Ebi ò gbọ́dọ̀ pa aráàlú, ìyà ò gbọ́dọ̀ di aráàlú. That is welfareism. Ìkejì òun ni security. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ láìsí pé wọ́n rí ìdí ẹ̀, wọ́n mọ ìdí ẹ̀. Kò díẹ̀ ní dédé ṣẹlẹ̀ ní security. Lẹ́tà bá mú nǹkan méjì yẹn kúrò ní Amẹ́ríkà, ní Canada, lá UK, ní Germany, tá a bá mú kinní méjì yìí kúrò, mo guarantee yín, kò sí kankan nínú yín tẹ́ máa travel out. Ẹ máa forí rọ́ Nàìjíríà náà ni. Ṣùgbọ́n ẹ rí pé security wà, ẹ lè rìn nígbà tó bá wù yín, ẹ lè jẹ nǹkan tó wù yín, ẹ lè rìnrìn tó wù yín, ẹ lè wọṣọ tó wù yín. Kò sẹ́ni tá dédé wá bá yín tá lóun kidnap yín. Kò sẹ́ni tá dédé wá bá yín tá lóun fẹ́ shoot yín. Kò sẹ́ni tá dédé wá bá yín tá lóun fẹ́ gbógun tì yín. Ebi ò ní pa ẹ́ kó má jẹun, o ò ní ṣiṣẹ́ kan náà, ò ní san salary fún ẹ. Proper welfare and security, nǹkan méjì yẹn làwọn èèyàn wa fi ń jápa, wọ́n fi ń sá lọ sókè òkun. Look at us in Nigeria: no security, no welfare. Ẹ wo bí ìyà ṣe ń jẹ mẹ̀kúnnù láàrin ìlú. Mo ń sọ ilé ìfún yín báyìí wípé wàhálà ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní Ṣakí. Máa guarantee pé ìjọba ò ní ṣe kankan lé lórí. Awítàwí, daddy wa lágbájá, ó ní Yorùbá Nation agitators, ó lóun fẹ́ gbógun tì wọ́n. Ó ní Yorùbá Nation agitators, ó ní wọ́n ó láwọn ní problem. Daddy mi lágbájá, ṣé Yorùbá ní problem yín ni tàbí àwọn tí ò jẹ́ kí Nàìjíríà sinmi? Daddy mi lágbájá, chief of army staff, chief of army staff, ṣé àwa Yorùbá Nation tá à ń pariwo self determination, ṣáwa ni a jẹ́ kí Nàìjíríà ní ìsinmi ni? When did we start? Ìgbà wo la bẹ̀rẹ̀, lágbájá? Ìgbà wo la bẹ̀rẹ̀? Ṣé Nàìjíríà ò ti ń gbóná, kò ti ń dàrú kó tó di bá àwọn yìí jáde síta ni?
Ṣé àwa la gbéra tá a lọ da ẹ, tá a lọ pa èèyàn 51 ní Kaduna lánàá? Ṣáwa la gbéra tá a lọ pa èèyàn 51 ní Kaduna? Chief of Army Staff lágbájá. Ṣáwa la gbéra tá a lọ sí Jos, tá a lọ pààyàn lọ rẹpẹtẹ lọ́jọ́ ọdún ní Jos? Chief of Army Staff. Ṣé Yorùbá Nation agitators, sáwọn ló gbéra tó lọ attack, tó ju bọ́ǹbù táwọn èèyàn kú dànù láìpẹ́ yìí lọ́jọ́ ọdún? Ṣáwa la gbéra? Ẹ jẹ́ kí àìṣòdodo yín, òun ló fìyà ń jẹ ìran yìí. Àìṣòdodo yín ló jẹ́ kí Nàìjíríà wó sí lójoojúmọ́. Kẹ́rò ti tọ́ nílẹ̀, kẹ́ ẹ máa gba igbó. Kí ni ànìdí tí gbogbo yín ṣe dìde ogun? Ẹ ń wò pé Sunday Igboho ó pull out crowd. Ẹ ti wá rí Sunday yẹn bí ọ̀tá yín. Ọmọlọ́mọ òde ń ṣọ̀tá yín, kò dì yín mú, kò dá yín lọ́wọ́ dúró, kò ní kẹ́ ẹ má ṣe tẹ́ ẹ fẹ́ ṣe. Ariwo kan ló ṣà ń pa. Ìyà tẹ́ ẹ fi ń jẹ ìran mi yìí pọ̀. Ìyà tẹ́ ẹ fi ń jẹ ìran yìí ó pọ̀. Àti wípé gan kò sí tó burú tí Yorùbá bá dúró, tá a bá ń dàjọba wa ṣe. Sọ̀rọ̀ burúkú lọmọlọmọ sọ. Ṣé àwọn tó dẹ̀ nírú ẹ̀ lọ́kàn, táwọn náà fẹ́ sọrú ẹ̀ jáde, ṣùgbọ́n tí ò sórí ọ̀fẹ́, wọ́n wá jáde tẹ̀lé pé ẹni tó bá wa sọ, tó bá wa sọ yìí, irú ọ̀rọ̀ yìí, ó yẹ ká gbóṣùbà fún òun. Lẹ ṣe rérò tó jáde. Sunday Igboho ò fẹ́nikẹ́ni lówó tí wọ́n fi jáde tẹ́ fi wọn tán pọ̀ tó yẹn. Sunday Igboho ò fẹ́nikẹ́ni lówó, ṣùgbọ́n ẹ̀yin olóṣèlú, tí wọ́n bá ti pè, tí wọ́n bá fẹ́ pèèyàn sí rally, owó ló máa fi invite wọn wá. But Sunday Igboho didn't invite anybody with money. Àwọn tó jẹ́ pé tí Sunday sọ jáde, ó wù wọ́n náà láti sọ. Ìdí tí wọ́n ṣe jáde, táwọn náà ṣe wá sọ̀rọ̀ nìyẹn, tí wọ́n ṣe ti Sunday lẹ́yìn, tó fi dàbí ẹni wípé ẹrí dèrò lọ rẹpẹtẹ. Sáwọn lọ sọ́wọ́ tá a lọ attack ṣọ́ọ̀ṣì? Ṣé Yorùbá Nation ló lọ attack ṣọ́ọ̀ṣì lọ́wọ́ ni? Lọ́jọ́ tá a ti ń pariwo Yorùbá Nation, ibo lẹ gbọ́ nípa àti jà? Sójà mélòó la dojúkọ rí tá a bá jà? Ọlọ́pàá mélòó la dojúkọ rí tá a bá jà? Why are we your problem? Ìtọ́ mọ̀mọ́láyà yín, ibi tó ti yá attack lọ́wọ́lọ́wọ́ ní Ṣakí, ẹ ní lọ́bẹ̀ kẹ́ ẹ lọ rescue àwọn innocent citizens, àwọn tí wọ́n lé ní Yewa lọ́jà ọ̀dàn, tí wọ́n lé kúrò nínú ilé wọn, tí wọ́n sá wọ Benin Republic. How many move let it make láti lọ rí pé rescue wọn padà wá sínú ilé wọn? Thank you, my brother. Ẹ fún mi lómi o. Èèyàn mélòó nínú àwọn tí wọ́n sá wọ Benin, ǹjẹ́ ẹ lọ? Kí ni ìgbésẹ̀ tẹ́ ẹ gbé láti rescue wọn? Ẹ wá rí àwa bíi problem yín. Ah, kì í ṣe problem Nàìjíríà. We are solutions, and that solution is total freedom of Yoruba people, self-determination for Yoruba. We want to go. That is solution. And mind you, that you are Lágbájá, chief of army staff, ṣé àwa tẹ́ ẹ̀ wò, ṣé for example now, ṣé èmi ni mo fẹ́ ni màá kàn wò sùsù, màá ní mo fẹ́ dàlúrú? Kí ni mo jẹ́? Kí ni mo ní? Kí ni mo já mọ́? Kò sí nǹkan tí mo jẹ́, kò sí tí mo já mọ́. Ṣùgbọ́n Yorùbá Nation yìí, ó mọmú láyà mi. Mo dẹ̀ ń sọ fún yín ní chief of army staff, ọlọ́júlówó ọmọ Yorùbá kan náà pè yín. Inú mi dẹ̀ dùn, mo gbà bẹ́ẹ̀. But I want to assure you, sir, ṣé Yorùbá Nation tá à ń pariwo ẹ̀ yìí gan-an, tá a bá gbà, ta ló mọ kò lómi? Ibi tó bá ti ń dìtámì ọ̀rọ̀ bí Yorùbá Nation yẹn ṣe máa máa tẹ̀síwájú, ṣé irú mi náà wá pètò kó ni? Èmi ń ṣe léyìí tí mo ṣe torí ọ̀la tèmi àtàwọn ọmọ tí mo bá bí ni. Ṣé èmi ni mo fẹ́ make a decision níbi tí ẹ̀yin ńláńlá, ẹ̀yin èèkàn láàrin ìlú tẹ́ ẹ mọ̀ tì fún tẹ̀dọ̀ ń tán pè níjọba, níbi tí irú wọn yẹn wà? Ṣé èmi ni màá wá jáde tí màá make a decision ni?
Tó yẹ kẹ́ ẹ rò nìyẹn. Màá wá sọ pé àgbà Yorùbá nation, sóde ẹ̀kọ́ lágbájá, go and die. Ó bá wa jìjà Yorùbá nation, gbọ́dọ̀ lọ kú ni. Ọlọ́nísàkí, go and die. Ọ ẹgbẹ́ sínú cell, kò bá wa jìjà Yorùbá nation, kó lọ kú. Ẹ̀yin brigadiers, ẹ̀yin generals, ẹ bá wa jìjà Yorùbá nation, ẹ gbéra, ẹ lọ kú. Kò possible. Orílẹ̀-èdè bàbá ńlá wa ni. It belongs to all of us. Gbogbo wa ló ní. Àjọ máa jà, àjọ máa gbà ní bá àdẹjọ jà. Tọ́lọ́run bá sọ pé àkókò tó kù sí kan tẹ́ fẹ́ ṣe. It is God. Tó bá sọ pé àkókò rèé o, kò sí kan tẹ́lẹ̀ bọ́dì fẹ́ ṣe. Á pín. Ẹ wá rí wa bí pàwa ní problem yìí. Ọ̀nà wo la fi jẹ́ problem? Many, many atrocities have been happening in this country. Ẹ gbajúmọ̀ àkàkẹ́ àkàkọ́ yẹ kẹ́ ẹ gbajúmọ̀, níṣẹ́ lẹ̀ ń wò wá bíi ìkà. Àwa ní problem yín. Sunday Igboho ní ìṣòro yín. Bẹ́ẹ̀ ṣe fẹ́ mú Sunday Igboho ló jọ yín lójú, ló jọ yín, ló jẹ yín lógún. Please drink water. Thank you. Dear. Okay, I'm coming. Mo ń bọ̀. Ẹ ìdílé tó bá yẹ kó wo fídíò yìí tó kò lọ sí ìpínlẹ̀ kò sí ẹ̀wọ̀. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ má bínú sí mi. There are many things that is happening tí mo gbàgbọ́ pé ó yẹ kẹ́ ẹ gbájúmọ́, ẹ gbájúmọ́. Àwọn míì ti ṣẹlẹ̀ kẹ́ ẹ tó débẹ̀, ẹ rí kankan ṣe. Àwa lẹ rò pé ó jẹ́ problem yín. Daddy wa lágbájá, chief of army staff, a kì í ṣe problem yín rárá. Ẹ̀mí ò tọ́ra mi, mo mọ̀, ó dá mi lójú that we are still under Nigerian government. Mi ò ṣe ẹni tó sọ pé a ti gba orílẹ̀-èdè wa. We are agitating for it and it is our right. We have the right to do so. Self-determination is never a crime. Bàbá mi lágbájá, contact or consult your lawyer. They will define it to you. You are not a lawyer anyway, but ẹ bá lọ́ọ̀yà yín kó túmọ̀ ẹ̀ fún yín. Ẹ wá ń pè wá lóríṣiríṣi orúkọ, secessionist, this and that. Name us whatever you want to know, name us. But all over the world, wọ́n mọ̀ pé we are Yoruba Nation freedom fighters. What we are agitating for is self-determination for Yoruba people, and there is no crime of doing that. Ah, they say in the legal way, ah, ṣe ní legal way, ọ̀nà tó yẹ ká fi ṣe la fi ń ṣe. Whenever we want to come out, we notify all the security agencies tó yẹ ká sọ fún. So what else do you want tó fi jáwọ́ ìṣòro yín? What else do you want tó fi jẹ́ Sunday Igboho níṣòro yín? Kí ni Sunday bá yín kó bá yín dùn? Kí ló gbé nínú bá yín? Ṣé Sunday Igboho ló lọ pààyàn Sókótó ni? Òun ló lọ pààyàn ní Kaduna ni? Òun ló lọ pààyàn ní kí Jọ́sì ni? Àbọ̀ òun ló lọ ju bọ́ǹbù ní Sambisa? Why tẹ́ ẹ ṣe fi gbá yín tó dọ̀tí sílẹ̀, tẹ́ ẹ fọ́, tó jẹ́ igbá onígbálẹ̀ ń ranjú mọ́? My daddy, ẹ pín program yìí o, ẹ pín. Mo ń sọ eléyìí fún yín ní kẹrọra yọ̀ǹda. Ẹ jẹ́ let us be at whatever we want to be, either it's peace or you don't want to give us peace, there is no problem.
But let me remind you that some people have dedicated their lives, that whatever it takes, this Yoruba nation is a must and nothing will change it. Somebody like myself, I don't care about that. Tó bá jẹ́ yẹn lẹ fẹ́ fi halẹ̀ mọ́ wa, tó bá jẹ́ torture, tó bá jẹ́ humiliation, we don't care about that. Àwa mọ̀ pé those things will come up. Káwa tó make a decision pé we want to fight this battle. I live in Nigeria, Your Excellency, Chief of Army Staff. Inú Nigeria làwa ń gbé, kò síbi tá à ń lọ. Ilẹ̀ tiwa làwa ń jà fún. I am still in Nigeria, I don't deny that, but mo ń ja ìjà fún self-determination fún ẹ̀yà mi lórí ẹ̀tọ́, lórí what I am doing, what is right according to the law. Even if Nigeria constitution define it that there is no room for Nigeria to divide. I read it in Nigeria constitution wípé there is no chance for Nigeria is indivisible. Mo kà nínú constitution, mo rẹ́rìí. That is constitution that Abdulsalam wrote for you. Abdulsalam, ṣé kì í ṣe ọmọ Fúlàní ni? He single-handedly nominate some his favourite people, like five of them, go and give us constitution, and they wrote that constitution. Abdulsalam gave it to Ọbásanjọ́ pé gbà lọ fi ṣèjọba lórí Nàìjíríà. Ọbásanjọ́ ò ní choice because inú ọgbà ẹ̀wọ̀n ló wà. Abdulsalam ló lọ mú jáde, ó dẹ̀ gbé constitution gbà lọ fi ṣèjọba. You are the president. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Tí Nàìjíríà bá sọ pé, tí constitution Nàìjíríà bá sọ pé Nigeria is indivisible, but Nigeria was a signatory to the United Nations charters that defines everything about human rights, self-determination. Nigeria was a signatory to that treaty to prove pé any ẹ̀yà like us have the right to determine for self-determination. Nigeria bọ̀wọ́ lu wọ́n sàn yẹn. Then why are you tormenting us? Why are you frustrating our life? Where we are living there, you didn't, Nigerian government didn't give us proper security. Things are going well. People were dying every day, kidnapping, raping, killings. Even to eat is hard. There is no assurance that we have a meal of two times a day. No talk of three times. And we say we want to go. We have enough resources to take good care of ourselves. And you still shouting, we are your problem. How? In the name of everything that is good, that we are your problem. How? Ẹ wo, a ti pinnu lọ́kàn tiwa ìjà yìí. Àwa we want peace. We are peaceful people. Yoruba is always a peaceful people. That's why some people call us cowards. We came in peace. Let us go. We will not stop until Nigeria did the right thing. We want to go and we are not ready for any war. We are not a warmonger. Ah, wá pariwo ogun ogun ogun. What we are saying is that it is our right to make this self-determination for ourselves. Yoruba land is as big as any country in Africa. In terms of population, in terms of intellectual capacity, in terms of resources, mineral resources, human resources, name it. Yoruba nation is even more than many countries in Africa. When we are talking about our GDP, we are capable. Olójú country tó lè ní ká lọ jòkó, the GDP of Yoruba is number 4 in the whole Africa. Yoruba land, our own GDP country, even though it's fraudulent. If Yoruba stand on their own, our GDP will be more than what you people are just talking. We will eat a trillion. I can tell you, I can bet it with you. This is Yoruba land. We know what is coming out. A ti ṣe research wa, and yet, àwa yẹn ni ìyà ń jẹ jù. Emma, now, why do you know the truth and yet you don't want to say the truth? In a sincerity form, Daddy mi lágbájá, I am asking and challenging this question. Ẹ lè má rí wò, but ara wọn tó rí wò tó lè sọ fún yín sá. Owó tó ń jáde láti ilẹ̀ Yorùbá, ṣóun ni wọ́n ń declare pé ó ń jáde l'Àbújá ni? I'm not talking of other tribes. I'm not talking of other political zones in Nigeria. I am talking of southwestern part of what is coming out as IGR in Yoruba land. The total sum of generated revenue in Yoruba land. Is that what they are declaring in Abuja? In the name of everything you have, ẹ búra if it is true. You know. Bàbá gbé láfi ṣe àwa ní that is what is coming out. That is official statement.
But tá a bá gba ti lé gẹ́gẹ́ bí ilé sílé, ẹ̀yin fúnra ara yín mọ̀ yín pé wọn ò declare 5% of what they are generated from Yorùbá land. You knew they didn't declare 5% of it. Ibo ni gbogbo eléyìí tó kù wọ̀? Are we not enough? Àtóbi enough láti di orílẹ̀-èdè ni? Àbọ̀pọ̀lọ tá a fẹ́ fi ṣe òsì. Èmi ò bá wọn sọ pé gbogbo àwọn olóṣèlú yẹn pé kò sí nǹkan tí wọ́n ṣe nínú Yorùbá nation. We own the lands together. It is our inheritance. Our grandfathers left this land for us. We inherit it from them, and ourselves must take over this land when we go. They must take over the land. Ṣùgbọ́n tá a bá ja ìjà yẹn láti secure it right now, kí làwọn ọmọ wa fẹ́ gbà ń gbò báyà? Àwa lọ̀tá yín. Ibi mélòó lẹ gbọ́ pé Yorùbá ti kóra wọn jọ tán lọ attack èèyàn rí? Àwa lọ̀tá yín. Ẹ lọ rọ àròjinlẹ̀. We are not here to fight you. We are not here to disturb any peace of any place. Me, daddy mi, ẹ mọ̀ náà, you are in Nigeria. Mo la lọ rí tá a ti jà á. Tí bá ṣe rally Ìbàdàn, ẹgbọ́jà bẹ́ẹ̀ ni. A lọ sọ́sọ́gbó, ẹgbọ́jà ni. Ondo State, tí ẹ gbọ́ pé ẹnikẹ́ni jà ni? Àbẹ̀gbọ́ pé wọ́n jà lẹ́kìtì? For God's sake, ọ̀nà wo la fi jẹ́ problem yín? Torí pàṣẹ àsọpá fẹ́ lọ, which is our right. Wàhálà ń ṣẹlẹ̀ sí ẹ, lọ bẹ̀ kẹ́ lọ rescue àwọn tí wàhálà ń ṣẹlẹ̀ sí. What I'm saying now, ẹ lọ bẹ̀ kẹ́ lọ wò if it is true or false. Àwọn tó ń sọ pé wọ́n plan àti wọlé, ẹ lọ bẹ̀ kẹ́ lọ find out. Gbogbo army checkpoint tó ń ṣe dàdà sí gbogbo ọ̀nà, àwọn Fúlàní ń kó weapons, wọ́n kó sábẹ́ mọ́tò, wọ́n á kó ata, tòmátò, rodo, ewúrẹ́, wọ́n á kó lé orí weapons. Àwọn ìbọn wọn ńláńlá tó ń kó wọlé, wọ́n á kó lé lórí, wọ́n á dẹ̀ fi tírélà yẹn máa wà bọ̀. Army never, a kò sí army tó ń check mọ́tò wọn. This is what you knew. Bẹ́ẹ̀ bá dẹ̀ mọ̀, àwa sọ fún yín ni. Wọ́n ń kọjá bó ṣe wù wọ́n ni. Tó bá dé army checking point, àwọn army máa pass wọn. Tó bá ti rí pé tírélà ńlá ni tó kó oúnjẹ, wọ́n á pass wọn, wọ́n ń lọ nìyẹn. Wọ́n dẹ̀ kó wọlé Yorùbá. This land belongs to us and we will do everything it takes to secure, to preserve and protect it. Agbára láàní, oògùn láàní, ìbọn láàní, but àmọ́ right wa in international organization, àmọ́ ẹ̀tọ́ wa, àmọ́ tó tọ́ sí wa, and that is what we are doing. We will keep on shouting. We will keep on telling people, we will keep on preaching the gospel that the best solution to stop this problem Nigeria, Yoruba land are facing is for Yoruba to get out of Nigeria totally. Ah, ní dáwọ́ dúró, we will never stop. The only, I won't say the best, but the only solution, only available solution for Nigeria, for Yoruba land, is total self-determination for Yoruba people. Ká jáde pátápátá nínú Nàìjíríà, a ní dákẹ́ àti máa sọ with our mouth. Àwọn tó mọ̀wé kọ̀ọ̀kan lọ máa kọ́, káwọn náà máa pariwo ẹ̀. Èmi ò mọ̀wé kọ́, ṣùgbọ́n mo lẹ́nu, mo dẹ̀ ń lò ó. A nídìí àti tanra wa jẹ. We don't need to deceive ourselves. The truth must, a gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn mọ òtítọ́. People were suffering. Ẹlòmíì jí lẹ́ni, kò tí ì rí oúnjẹ kan ṣoṣo fi sí ẹnu in a country that is providing a crude oil of more than 1.7 million barrels per day, in a country that is receiving more than $10 to $20 million per day from our port alone or from our airport or other things like that. A country that is generating more than $1 billion per month from our port authority and our other shippers council. And yet, a sì rí àwọn tó jẹ́ pé wọ́n jí, they cannot afford to feed themselves for only once. Not to talk of the family, the children they have, and the wife. A dẹ̀ ń sọ̀rọ̀ ẹni ká gbórí wá kẹ́gẹ́. Gbogbo irọ́ tẹ̀ ń pa fún wa, gbogbo ẹ̀ lámọ̀ náà. Now, ẹlẹ́gbówó síta, síbi etí la fi ń gbọ́. Woman tó jẹ́ Minister for Humanitarian Affairs, a gbọ́ oye tí wọ́n approve síta, more than ₦580 million. Wọ́n approve ẹ̀ síta, wọ́n fẹ́ fi ṣe humanitarian kìíní, private account náà fi gbà.
Ibo lowó yẹn wọlé sí? Hadiza, or what is the name of that woman that worked with Buhari? Woman for humanitarian affairs, humanitarian, that minister obìnrin kan lò nígbà Buhari. Ṣé bá gbọ́ oye billions of naira tó sọnù lọ́wọ́ ẹ̀? Etí la fi ń gbọ́. Eléyìí tó pín lọ́dọ̀ wọn, ó pín tó pín délẹ̀ Yorùbá ní sáà rí ni. Ojú la fi rí, etí la fi ń gbọ́, inú news la ti ń kà á pé minister for humanitarian ó lọ pín owó láwọn ibì kan, kò délẹ̀ Yorùbá. Kódà bó débi olójú àwọn tó wọ́n tún fún wọn tún politicize ẹ̀. Olówó olówó ara wọn ni wọ́n á tún fún. Àwọn tí ìyá dìde ń jẹ ẹ̀ ní fún wọn. Ṣé pé wàá ní dídìrín ní abẹ́rò pé bóyá ọ̀bọ èso ọ̀bọ ọ̀gàn ẹ̀ mọ́, ọ̀bọ kan yóò wù ìdán rẹ̀ ọmọ jíìpù ewàrin. You can fool some people sometimes, but you can never fool all the people all the time. Kíwé mú mi pè mí sọ̀dà ẹ̀. À ń ṣe dídìrín. Wọ́n ní president ẹ kó rice síta, àwọn tá ẹ kó rice sí fún wọn ò sọ̀rọ̀, but àwọn tó gba nínú wọn ó voice out. Tí wọ́n bá gbé rice yẹn sí 25 25 kg, House of Rep kankan ó yẹ kó lè provide 7,000 bag of rice tẹ́ ẹ kó fún wọn. Ó yẹ kí senator kankan kó lè provide 5,000 bag of rice tẹ́ ẹ kó fún wọn. Olóyè senator tó wà ní state kankan, we have three three senators per state. Tí senator kankan bá provide 7,000 bag of rice, tí House of Reps, for example, in my state we have nine House of Reps members. Nine House of Reps members tá a ní, kẹ́ni kankan wọ́n mú 5,000 bag of rice tẹ́ ẹ kó fún wọn, kán gbé wá lótìtọ́ àtòdodo wá sí state. Ẹ má ẹ ní sùúrù o. 5,000 times nine, that is 45. 45 yẹn, kẹ́ ẹ wá rọ 7,000 lọ́nà mẹ́ta, that is 21. Ẹ rò mọ́ 45, that is about 60 something thousand bag of rice ní state yìí. Etí la fi gbọ́, ojú la fi rí wò nínú fídíò, àmọ́ tó ń jẹ́ bẹ́ẹ̀. You don't need to deceive us. Ẹyẹ tó wá jẹ náà, à ń ṣe mùmú. Eléyìí táwọn mínísítà gbà wà bẹ́ẹ̀, àwọn personal advisers or special adviser to president, èyí tí wọ́n pè fáwọn náà trailer by trailer, ó wà ń bẹ̀. Mo gbọ́ pé kì í ṣe trailer kangan ni àwọn people gbà. Why are you taking us as if we are goats? Why do you take us as if we don't think, for God's sake? We are human beings like you. It is opportunity and privilege that you have that makes you a leader, that puts you in that seat that you are. Ẹ má fojú commonize wa, ẹ má wò wá pa àrònú. We don't think through our anus, we think through our brain. Àmọ́ tó tọ̀. We only allow you people because we want peace to reign also. It's not our cowards. And they attack you. It happens in all the country else. They attack the government and something better will be happening. But a fẹ́ rú ẹ̀ torí pé a rí yín gan gẹ́gẹ́ bí ara wa, but ẹ̀yin rí wa bí ẹranko, ẹ rí wa bí ajá. Tẹ gbọ́dọ̀ kẹ̀kẹ́ ká sọ pé ṣá ṣọwà ṣá jókòó dìde, stand up, this and that. It shouldn't be like that. Bàbá mi Sunday ọmọdé ọmọ Ìgbòho Òòṣà, ó sọ̀rọ̀ kan ní Kútọ́nù, ó ní tí Nàìjíríà bá dáa tí wọ́n létò, ó ní kí la fẹ́ máa pariwo pa fẹ́ pín fún, which is part. Ṣùgbọ́n táwa ń sọ ni pé ẹ̀yin kan tẹ́ wá ń tọ̀ wá ipá létò yẹn kò lè ní. Ìdí ni wípé kò sí kankan tẹ́nibọ́dì fẹ́ ṣe mọ́ lọ́rọ̀ Nàìjíríà, and the reason is very simple. Àwa mẹ́ta tá a jẹ́ gbòógì ní Nàìjíríà, a rí Nàìjíríà bí nǹkan tó yẹ ká dìmú dáadáa. Oníkálukú rí i pé kì í ṣèmi ni mo ní, tó bá lè wó kó wó. Àwọn Haúsá Fúlàní ń wo pé no be our own alone na Nàìjíríà, if e can spoil, make e spoil. Ìgbò ń wo pé kì í ṣàwa la ní, tó bá lè túká kó túká. Yorùbá náà ń wo pé wẹ́ẹ́, kì í ṣàwa nìkan náà la ní, bó bá lè bàjẹ́ kó bàjẹ́. N tí ò dáa ò dáa. Nàìjíríà ò lè ẹ kò sí májíìkì tẹ́ lè ṣe tẹ́lẹ̀ fẹ́ fi tún Nàìjíríà ṣe, kò sí. Ẹ̀ ń tara yín jẹ ni. The only solution, ẹ jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀. Ẹ jẹ́ kí Ìgbò lọ ní tiwọn, ẹ jẹ́ kí Yorùbá dá dúró, ẹ jẹ́ káwọn Arẹwà káwọn náà dúró, ká wo àrà tó ní kálukú tiẹ̀ fẹ́ dá. I have said this some times ago. Ẹ jẹ́ kí àwọn oníkálukú lọ ṣe. Tá a bá wá ṣe bí ọdún 5 10, Tá a get ara wa dáadáa, there can be renegotiation. Àjókòó, à renegotiate. Ká ṣe bí àwọn Germany bọ́n ṣe ṣe. Germany pín náà nígbà kan, wọ́n split, oníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. West Germany wà, East Germany wà. Nígbà táwọn náà tó wá wò lọ́tún wò lóṣù pé ó yẹ ká papọ̀ ni, wọ́n tún jọ jòkó, wọ́n reach agreement, wọ́n tún papọ̀. They are now single Germany. Kò sí pé wọ́n pín mọ́. Àwa náà lè ṣerú ẹ̀. Tí Yorùbá bá dá dúró, tá a bá rí pa progress, tí Ìgbò náà dúró tó ní pé òun ò progress, táwọn Arẹwà dúró tó ní pé àwọn ò progress, we can come back in a round table and discuss and renegotiate. This is how we want to do it. A dẹ̀ máa padà sí Nàìjíríà wa, àtúmọ̀ àbáṣẹ lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ pín lọ́wọ́lọ́wọ́ yìí, torí there is 1 million assurance that Nigeria can never better. Ẹ má jà tọ́ra wa jẹ́. Eléyàdé àparọ́ fún wa, màá ṣayé dẹ̀rọ̀. I remember my daddy, when my daddy Tinubu was campaigning, wọ́n gbé epo lọ sókè, a máa gbé wálẹ̀. Epo kí daddy wa tó wọlé is ₦189. When daddy wa wọlé, epo is now ₦700, 750. Daddy wa ò gbé wálẹ̀. Mi ò lè sọ yí pé kí ló fi ṣe bẹ́ẹ̀, because bó bá jẹ́ Òbí lẹ dìbò fún, ìwọ tó rí ẹ ò bá pé níwá nítorí pé wọ́n dìbò fún Tinubu ni. Bó bá jẹ́ Òbí lẹ dìbò fún, the same thing will happen. Bó jẹ́ Àtíkù lẹ dì í fún, the same thing will happen. And that is why we are telling you Nigeria can never be better. Daddy mi sọ̀rọ̀, wọ́n gbowó pamọ́, wọ́n gbé mọ́lẹ̀ pamọ́, àmọ́ gbé jáde. Kí náà gbé jáde? Ṣé bí òkè ń pa yín? Rice is 38,000 before our daddy came in. Currently, rice is 67,000 to ₦70,000. Ẹ má jà tara wa. Agbọ́n agbára ni ò sí lọ́wọ́ tèmi, ni ò sí lọ́wọ́ wa. Wíwàrà agbára tí ò sí lọ́wọ́ wa ni agbára pé ká lọ jà, ká yìnbọn, ká ṣe. But we were talking of this political power we are talking about. Ọwọ́ àwa aráàlú ló wà, and that is why I am advising gbogbo ẹ̀yin aráàlú. Ẹ dìde. Ó ní wàhálà ń ṣẹlẹ̀ ní Ṣakí lérí ọ̀nà bẹ̀. This is not new, it's fresh. Now, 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 they kill some people for Saki now. They Fulani, they attack them. Kí lẹ̀yin olórí Nàìjíríà, kí lẹ ṣe? Ẹ ṣe anything. The only thing you do is to tell us that Yoruba nation agitators and IPOB is your problem. Àwọn IPOB kò jẹ́ mọ̀ bóyá ẹ sọ̀rọ̀, wọ́n ti gé àṣàkẹ́ wọn létí lọ. Àwa Yorùbá la ṣe ń pariwo because we believe in peace. Upon that, you call us names. Because Yorùbá, they are cowards. Ọ̀lẹ ni wọ́n, á kì í sọ lẹ́sà. Yorùbá láròjinlẹ̀ ní gbogbo ẹ̀yà tó wà nílẹ̀ Áfíríkà. Yorùbá ló láròjinlẹ̀ jù. Àròjinlẹ̀ yẹn ló bí òwe tí Yorùbá máa ń pa pé tá a bá sọ̀kò sọ́jà abáradé, tí gbogbo ẹ̀ bá dojúrú, ẹni tó lérò bóyá kókó ó máa kọ́. Gbogbo eléyìí ni Yorùbá ń rò tó fi dàbẹ́ ni pé à ń lọ́ra àti fa wàhálà bí àwọn ilẹ̀ Ìgbò. We are not cruel people. We are not evil. I'm not saying Igbo people are evil, but àmọ́ tó tọ́, àdẹ̀mọ́ tó yẹ, àmọ́ tó yẹ ká ṣe. We are only doing it pé kí gbogbo ẹ̀ kó ṣàjọra, ká má jà, ká dẹ̀ ṣe tó yẹ ká ṣe. Kì í ṣe pé tẹ bá gbéjà wá pa máa kọ́wọ́ wa lérán. Èmi. So kì í ṣe pé tẹ bá gbéjà kojú wa, we won't fold our hands and be looking at you kẹ máa pa wá lọ. At least in a little bit we will retaliate, but we are not saying we will fight the government of Nigeria, because we are still under the Nigerian government, no doubt. And that is why we keep and abide by the rules of Nigeria. Anytime we went out for rally, for anything, we consult and contact and inform necessary security agencies. So why do you want to nail us as if we are your problem? Wọ́n lé ní wa náà, àmọ́ tó tọ́, àmọ́ tó yẹ. Gbogbo àwọn tẹ́ ń tàn kiri pé ẹ do and do this for them, how many of them ló mọ̀ wá? Mo sọ fún yín rí náà, yan ọmọ Yorùbá ká tó dìbò. Mo ní ká bá dìbò di ó létí ìdán lè ṣe fẹ́yìn ọmọ Yorùbá nìkan fi yín sípò. Tá bá dẹ̀ fi yín sípò, tá bá yan àwọn ọmọ Yorùbá sípò, mélòó nínú ọmọ Yorùbá làwọn tó fẹ́ fún sípò lónìí? Mo sọ fún yín, èèyàn mélòó náà fẹ́ mọ̀? For example, ń sì èèyàn mélòó ni lágbájá fẹ́ mọ̀ nínú state ẹ̀ tán ti yàn? Daddy wa Káyọ̀dé Ẹgbẹ́tókun, èèyàn mélòó ló mọ̀ nínú state tán ti tán?
tó ti jáde? Màmá wa ará ilẹ̀ Olújì tó jẹ́ ọmọ ilẹ̀ Olújì tó ń head immigration lọ́wọ́lọ́wọ́, èèyàn mélòó ló mọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nílẹ̀ Olújì, not to talk of Ondo State, tó ti jáde, tó lè ṣoore fún? Ẹ má jẹ́ ká tanra wa jẹ ni. Kí ni percentage àwọn ọmọ Yorùbá tó fún ní appointment? Tàbá ń kà wọ́n ní èjì ẹ̀ta ní tí daddy wa fi wọlé yìí, níṣẹ́ ni wọn ò tí ì tó 100 and wọn ò tí ì tó 100, not to talk of 1,000. Ẹ ṣe má jẹ́ ká tanra wa mọ́. Ẹ ṣe má fojú wò wá pé dìdìrín dírógbó ni wá à ń ṣe dìdìrín dírógbó. We knew what is right. Àmọ́ tó tọ́, àmọ́ tó yẹ. People were enjoying this program, but ẹ bá wa tẹ like yẹn rárá. Ẹ tẹ like, kódà ẹ fún wa ní gift. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok ni o, no gift, no like. Ẹ ṣé, but I have to appreciate you for being there. We have more than 26 people now watching live ní TikTok. Kí ló dé? A single person cannot give a single donut tí mo gbé síbẹ̀. Bódà jẹ́ fìlà lẹ fún wa, ká dúpẹ́ lọ́wọ́ yín, kò dáná. Ẹ ṣé, thank you, God bless you. I know some people will do. Thank you, jàre àfáàfọ́ lọ́n sọ. Ọlámilékan Sóbò, mo ti miss ẹ, gbà mí. Ẹ bá mi wá Sóbò lọ, ẹ bá mi pe Sóbò wálé wá o. Ọlámilékan Sóbò wálé o, wá wọlé ayọ̀, ilé ayọ̀ tó kú. Thank you. Tá a bá ní ká máa tú lọ, ilẹ̀ á kú. Ọlọ́run fi kẹ́ wa ní ṣéwúlẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàìdùn ọbẹ̀. Ọlọ́run pọ́n wa ló fún wa, ó ṣe gbogbo ẹ̀, ó ṣe láṣẹ pé eléyìí tó kù lẹ̀. It's God. Àmọ́ tó tọ́, ìjà ẹ̀tọ́ wa là ń jà fún. Mọ̀rin wa bí ọ̀tá. Náà kí tó máa lọ, ẹ gba advice gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Mo sọ fún yín lọ́jọ́ tí mo ṣe program kan, I think it was 3 days ago. Mo ní tó o bá ti fẹ́ sùn, rọra ṣe báyìí, ṣe kejì bí eléyìí, ìkan dì í kó là kejì lẹ̀. Ẹ mọ̀ nǹkan tó fún àwọn people yìí lágbára. Wọ́n rí i pé kò sí báwọn ṣe react, kò sí báwọn ṣe strike, wọn ò kì í mú wọn. They don't bring them to book. The government do nothing. Reason tó ṣe ń wù wọn tó ṣe ṣe continuously and they will continue. They want to scare you. Wọ́n fẹ́ ṣẹ̀rù bà yín, kan já yín láyà, kó ní kálukú yín bá ti yín lọ. Kò sí wàhálà. Mo ti sọ eléyìí náà, ẹni bá létí kò gbọ́. Sùn bí eléyìí ni o. Ṣé ẹ ṣáà rí bí mo ṣe ṣe? Bí eléyìí ni kò ṣe sùn. Tó o bá di méjèèjì báyìí, ọ lọ. Tó bá di pẹ́kẹ́, kó o tó ríran pé ó yẹ kó o gbé ọmọ, o ti lè gbọ́ pàpàpà. Ṣùgbọ́n tó bá ti là kan síbẹ̀ tó ń wò ó, kán tó dé sàkání ẹ̀, wàá ti tètè mọ̀ bí tó bá fẹ́ fògbà àtàwọn ọmọ. Àmọ̀ràn ni o. Ẹ ṣé, mo dúpẹ́, kò ní ju bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ bá nídìí rédíò Yorùbá, ó wà nílẹ̀ bìbà. Ẹ request kẹra ti yín. Tẹ́ bá dẹ̀ fẹ́ ká bá yín fún yàn, ẹ request àbá yín fún wọn. God will continue to honour you. God will continue to bless you. Aṣọ ìsìnkú olóyè Sunday, ìsìnkú olóyè ìyá olóyè Sunday Ìgbòho, ẹ ò kì í ṣe ìsìnkú Sunday, ìsìnkú ìyá olóyè Sunday Ìgbòho, ìyá gbogbo Yorùbá, aṣọ ẹ̀ rèé. Ìwọ tó bá nídìí náà, kàn sí wa. Tó bá wà ní àáfún ẹ. Tó bá dẹ̀ jẹ́ pé ibi tó bá wà, á máa fún ẹ ní nọ́mbà ẹni tí wàá rà lọ́dọ̀ ẹ̀. Kò sí wàhálà. Aṣọ òun rèé, a nídìí o. Ẹ̀yin tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́, ẹ fi ránṣẹ́ sí wa, á bá yín pín. Jésù Olúwa wa, àmín. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ralẹ̀ nínú ọdún tuntun, tẹ́ ẹ fẹ́ kọ́lé, ẹ ò ilé lẹ fẹ́ kọ́, ẹ fẹ́ ṣe oko, ẹ fẹ́ kọ́ hotel, ẹ fẹ́ kọ́lé epo, ẹ fẹ́ kọ́ hostel, ẹ fẹ́ kọ́ shopping complex, ẹ fẹ́ kọ́ warehouse, ẹ fẹ́ ṣe estate, ẹ kàn sọ́mọlúkà Great TV fúnra ẹ̀, ká bá yín ṣètò ẹ̀. Ilẹ̀ tó jẹ́ níhùn tí ò lẹ́jọ́ lórí, àwa ìbáyàn ń ba ilẹ̀ tó lẹ́jọ́, ilẹ̀ tó jẹ́ ní àti kẹ́kọ̀ọ́ have land. Ilẹ̀ wa, á ṣe ìwádìí fínífíní láti rí i pé ilẹ̀ yìí o kò lẹ́jọ́ lórí. Ìgbà yẹn la ṣe máa introduce yín sí. Tá bá dẹ̀ ti introduce yín tí àwọn surveyor, everybody tó yẹ kó wà involved, tó bá ti wà involved, tó ti ṣiṣẹ́ wọn pé Ìwé apé pérépéré látọ̀dọ̀ lọ́ọ̀yà táwa documented tó fi dé Supreme Court ní tí ò ní sí takòtakò ń bẹ̀ pé ẹjọ́ ń jáde. Ẹ kàn sí wa ká bá yín ṣètò ẹ̀. Bóde yẹ pé afẹ́ bá ká bá yín kọ́, agbára Ọlọ́run gbé àkúkú nílùú yín jìbìtì. Àwa ti lórúkọ. Ntẹ́ ẹ bá fún wa pé Ọmọlúkà fúnṣẹ́ tó bá mi ṣe gbà ní tí mo fẹ́ fún ẹ rí àjẹmọ́nú mi ni. Tó bá tẹ́ mi lọ́rùn, àwọn tó mi kò lè sí jà. Mi ṣe mi ń kánjú. So tó bá nídìí ilẹ̀, ẹni oríṣi ilẹ̀ tó bá fẹ́, kàn sí Ọmọlúkà, á bá ẹ ṣètò ẹ̀ jáde. Ọmọlúkà is my name once again. God will continue to honour you. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, anywhere ni o nílẹ̀ Yorùbá, anywhere yìí tó bá ti jẹ́ Yorùbá land, yàtọ̀ sí Ìlọrin, Kwara nìkan ni mi ò jẹ̀bi, Èkìtì, Oǹdó, Ọ̀ṣun, Ọ̀yọ́, Ògùn tó fi wọ Lagos State, ẹ kàn sí Ọmọlúkà, máa wọ ọbẹ̀ fún yín tán ni ó yapa. That is God for you, it's not my mind. Ẹ ṣé, God bless you. Kọ́ tí ẹ jáde, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Wọn kan ti ń kọ́. Bàbá tó ń disturb mi pé òun nídìí rédíò, ẹni kó message mi tó bá ti rí ní program yìí. Èèyàn kan ní o, ẹnìkan ti bá wa get wá afẹ́ fún. Ẹ ṣé, mo dúpẹ́. Ó yá, ẹ pín, ẹ pín, ẹ kọ́ ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ bá mi kọ́ jáde ní kíákíá, ẹ má jẹ́ kó pẹ́. Ẹ ṣeun.
Ó dọbẹ̀. Ìgbòho yá. Bàbá ti pín fún yín tán, ẹ nà sókè kí gbogbo àwọn ọmọ Yorùbá rí o. Bàbá ti pín aṣọ yẹn tán, à ń ṣòrí ọ̀fẹ́, à ń lọ nìyẹn. Àwọn ẹ̀rí ògbó pín o. Kò dẹ̀ tí ì kárí. Fẹ́ sójú mi. Kò tí ì kárí o. Ìgbòho. Ìgbòho. Gbé sójà bàbá mi, àwọn bàbá wọn ò tí ì rí o. Àwọn òlè bàbá mẹ́rin. So ẹ túbọ̀ ràn wá lọ́wọ́ o. Àwọn Jésù Olúwa wa. Ẹ̀yin Oǹdó, ẹ máa retí tí a máa send ẹ̀. Ẹ̀yin Ìbàdàn, ẹ máa retí a máa send ẹ̀. Ẹ̀yin Àkókò.